Olówu ti ìlú Òwu tó wà ní ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Yorùbá bọ̀, wọ́n ní ọba ba lórí ohun gbogbo ni. A gbọ́dọ̀ jẹ́ kí àsáwọ̀ ẹ̀sìn tàbí ẹ̀sìn ìgbàlódé kó wá dì wá lójú láti lè má máa ṣe àwọn nǹkan tó bá tọ́ nípa àṣà àti ìṣe ilẹ̀ wa. Ọba Yorùbá kò gbọ́dọ̀ sọ pé ó máa jẹ́ orúkọ tí í ṣe Yorùbá, ọba ni, kì í ṣe emir tàbí kó máa wé Láwàní, kó máa wérí wénu, torí pé Yorùbá bọ̀, wọ́n ní ibi gẹrẹjẹ là bá gbà.
láwàní.
A gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún ara wa bó ṣe lè wò ó jẹ́. Ọmọ tí ayé ń bí ni ayé ń pọ̀n. Nígbà tí ọba kan bó tí ó yẹ pé bóyá wọ́n bá rin ìrìn àjò lọ sí ọ̀dọ̀ ọba kejì, kò sí tí awo bá kì fún ni a máa ń kì fáwo ni. Nítorí náà àwa lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, mo sì ló ṣokùnfà bí àwọn olóṣèlú gan tó yẹ pé wọ́n fi wá ń tasẹ̀ àgẹ̀rẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn ọba. Àwa lọ́balọ́ba ní àkọ́kọ́, mo gbọ́dọ̀ rọ̀ wá wípé kí á gbìyànjú láti máa bọ̀wọ̀ fún ara wa.
Mo tún dé o.
Gẹ́gẹ́ bí aṣojú Isnad Homes and Properties.
Ẹ̀yin tẹ́ ń wo fídíò wa jákèjádò àgbáyé. Lóòótọ́,
àsìkò yìí nira gan fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti gbé nǹkan re ṣe nítorí ọrọ̀ ajé tó mú súpe súpe.
Èyí ló mú kí iléeṣẹ́ Isnad Homes and Properties gbé ìlànà kí ènìyàn ralẹ̀ kó sì tún máa rówó tó fi ralẹ̀, kódà ju owó tó fi ralẹ̀ padà. Èyí gan ni yóò mú àdínkù bá ìyàn àti ọ̀wọ́n gógó oúnjẹ ọjọ́ iwájú. Ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun gan lè ralẹ̀ kí wọ́n fi bá yín ṣiṣẹ́ àgbẹ̀ kẹ́ ẹ sì jèrè rẹpẹtẹ. Ralẹ̀ sí Isnad Estate kó o fi ṣiṣẹ́ àgbẹ̀. Lè sanwó ilẹ̀ rẹ díẹ̀díẹ̀ pẹ̀lú ìlànà ìsanwó tó rọrùn gan. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ti ń ralẹ̀. Ilẹ̀ torílẹ̀ òkò tí a tà ní ₦2.1 million. Ilẹ̀ tí à ń tà ní Alápákó, ₦2.5 million ní. Tètè ralẹ̀ sí Isnad Estate lónìí kí o sì jèrè rẹpẹtẹ.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí kìlómítà 42 Lagos Ìbàdàn Expressway,
opposite AP filling station, Mòwe, tàbí kí o pe 08104441104 tàbí 09129859600. Má gbàgbé pé ìlànà ìsanwó tó rọrùn gbáà lèyí o fáwọn tó wà nílẹ̀ yìí àtòkè òkun.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní, torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Mo kí yín láwùjọ wa, mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ní gbogbo àgbáyé o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́. Yorùbá ni mí, Yorùbá dùn lédè, ó dùn lásà, ó dùn níṣe. Ọmọ Yorùbá tòótọ́ lèmi. Ẹ̀yin ńkọ́? Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo ní àgbà ọ̀jẹ̀ ọ̀jìnmì nínú ká sọ̀rọ̀ nípa èdè Yorùbá, torí olùkọ́ gan ni wọ́n tún jẹ́ nílé ẹ̀kọ́ gíga. Wọ́n mójúlẹ́jà nípa Yorùbá, ìpìlẹ̀ Yorùbá, ohun tó ń jẹ́ Yorùbá gangan. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi ń dárúkọ wọn, Olóyè Ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájẹyọ̀. Bàbá wa dáadáa, mo kí yín o.
Ó ṣeun, atọ́kùn ètò.
Ẹ káàbọ̀.
Ó sì wá kì mí délédélé, yóò dáa fún ẹ o.
Ẹ ṣeun, bàbá.
A tún ti gbé dé lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Bẹ́ẹ̀ ni, ajá balẹ̀ ni àfi bí ẹmu kọ́lọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, ó dàbí ẹmu láràngún gan pàápàá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa wò wá lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ, ẹ máa gbọ́ wá lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o, ojú tẹ́ ẹ sì fi ń wò wá kò ní fọ́.
Àmín.
Lágbára lọ́wọ́ Elédùwà.
Àmín.
Ẹ káàbọ̀.
Ẹ ṣeun. Tọ́, tá a bá ń sọ̀rọ̀ nípa Yorùbá,
Ẹ mẹ́nubà díẹ̀ ní ìjẹjọ, ṣùgbọ́n ẹlòmíì ń wo fídíò yìí fún ìgbà àkọ́kọ́, kò wo ti jẹjọ yẹn. Kí ni Yorùbá gan?
Ẹ ṣé. Yorùbá, oríṣiríṣi ọ̀nà ni a lè gbà tú palẹ̀ tàbí kí a sọ pé orírun rẹ̀ tí àwọn eléyìnbó pè ní etymology. Ṣùgbọ́n Yorùbá, àwọn Ọ̀yọ́ ni wọ́n ń pè ní Yorùbá, ìyẹn pé àwọn tó ń sọ ẹ̀ka èdè Ọ̀yọ́ ni wọ́n ń pè ní Yorùbá tẹ́lẹ̀, kó tó wá di pé ọdún kan, ọdún 1917, tí wọ́n wá sọ pé kí gbogbo ọmọ Odùduwà máa jẹ́ Yorùbá. Ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní ká tó tẹ yẹ̀pẹ̀, omi la ó kọ́kọ́ tẹ̀. Mo kọ́ fẹ́ sọ kí n tiẹ̀ ní orúkọ tí wọ́n ń pe ìran Yorùbá kó tó di pé àwa di pé orúkọ Yorùbá yìí wá di àjùmọ̀jẹ́ fún wa. A gbàgbọ́ pé ọmọ Odùduwà ni wá. Nítorí náà, ìran Yorùbá, wọ́n máa ń pè wá ní ọmọ Odùduwà láti ìpìlẹ̀ wá. Ó dẹ̀ pé àwọn kan wà, bóyá bí ọba ilẹ̀ Ùgbò, kò fara mọ́ pé ọmọ Odùduwà lòun, ó gbàgbọ́ pé ọmọ Ọbàtálá ni òun. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní a gbàgbọ́ pé ọmọ Odùduwà ni wá, tí nínú ìtàn á sì sọ pé àwọn ọmọ mẹ́jọ, méje ni Odùduwà bí. Olówu ti ìlú Òwu tó wà ní ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí, Alákétu ti Kétu tó wà ní orílẹ̀-èdè olómìnira Bẹ̀nẹ̀, Olúpópó ti Pópó tó wà ní orílẹ̀-èdè olómìnira Bẹ̀nẹ̀, àti Onísàbẹ́ àti Ìsàbẹ́ tó wà ní ilẹ̀ olómìnira Bẹ̀nẹ̀, Ọ̀ràngún Ilé Ìlá tó jẹ́ àkọ́bí ní ọkùnrin, ọba ìlú Bẹ̀nẹ̀ àti Aláàfin tàbí Ọ̀rànmíyàn ti ìlú Ọ̀yọ́. Àwọn méjèèjì ni wọ́n jẹ́ ọmọ Odùduwà. Torí náà, a máa ń pe ara wa ní ọmọ Odùduwà tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí ìpàjùbà tẹ́ ẹ ṣe, a tún ń pè wá ní ọmọ kóòtù òjíire tàbí káàrọ̀ òjíire. Ó jẹ́ àwọn orúkọ tí à ń pera wa ní
ìpilẹ̀ṣẹ̀ wá.
Nípilẹ̀ṣẹ̀ wá. Wàyí o, nípasẹ̀ ogun jíjà àti òwò ẹrú, ó wá di pé wọ́n tún fún wa ní àwọn orúkọ mìíràn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àwọn ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n kó lọ sí ilẹ̀ olómìnira Benin, wọ́n máa ń pe, àti ilẹ̀ Togo, wọ́n máa ń pè wọ́n ní Ànàgó.
Ànàgó.
Ànàgó. Nílẹ̀ Brazil, àwọn ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n kó lọ sí lẹ́yìn nígbà tí wọ́n kó lọ nípa ti òwò ẹrú àti lẹ́yìn àbọ̀dé tí wọ́n dá òwò ẹrú dúró, wọ́n ń pè wọ́n ní Nàgó níbẹ̀.
Nàgó.
Bẹ́ẹ̀ ni. Nígbà tí ó jẹ́ pé àwọn ọmọ Yorùbá tí wọ́n wà ní orílẹ̀-èdè mìíràn, wọ́n ń pè wọ́n ní Lùkúmì.
Lùkúmì.
Lùkúmì ó sì ṣẹ́yọ láti ọ̀rọ̀ Yorùbá tó jẹ́ pé pàápàá èdè Ifẹ̀ tí wọ́n máa ń pe, wọ́n máa ń sọ pé olùkùmi, tó túmọ̀ sí Omi tó túmọ̀ sí ọ̀rẹ́, ọ̀rẹ́ mi.
Olùkùmi.
Tó náà, bóyá gbígbọ́ tí wọ́n gbọ́ létí ni wọ́n fi ń pè ní Lùkúmì. Àwọn míì ń pè ní Alkami, àwọn mìíràn ń pè ní Lùkúmì. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni pé orírun rẹ̀ gan ni pé olùkùmi, tó túmọ̀ sí ọ̀rẹ́ mi. Yàtọ̀ sí ìyẹn, orúkọ mìíràn tí wọ́n tún ń pe Yorùbá ní Akú.
Akú.
Pàápàá àwọn tó jẹ́ pé àbọ̀dé ẹrú ní ilẹ̀ Sàró, nítorí pé ìlànà ìkíni Yorùbá pé kò sí gbogbo ìṣẹ̀lẹ̀ tí ò ní ìkíni: ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìnáwó ìyàwó. Kódà tí Ẹ kú àti, kódà tí ò bá wọ́n lè ní ẹ kú gbogbo ẹ̀.
Ẹkú àti. Bẹ́ẹ̀ ni.
Ẹkú ẹkú tí wọ́n gbọ́ yìí ni wọ́n lérò pé bóyá akú ni wọ́n fi ń pe ọmọ Yorùbá ní Akú, pàápàá ní ilẹ̀ Sàró àti ní ilẹ̀ Liberia, ní orílẹ̀-èdè Liberia tí Monrovia jẹ́ olúùlú wọn.
Ọlọ́mọdé
Àwọn orúkọ wọ̀nyí ni wọ́n ń pe Yorùbá ṣáájú kó tó pé. Wàyí ò, nípa orírun orúkọ Yorùbá tí a béèrè, nípasẹ̀ ìtàn àtẹnudẹ́nu, a gbọ́ wípé nínú fídíò kan tí mo wò, a gbọ́ pé Ali Baba ló kọ́ pe orúkọ Yorùbá tó súnmọ́ bá a ṣe ń pe Yorùbá nísìnyí pé Yábà. Nígbà tí ó yá, ní nǹkan bí ní ọ̀kan bí ọdún 1817, Thomas Bowdich, ọ̀kan lára àwọn ajíhìnrere tó ṣiṣẹ́ lórí àkọ́tún èdè Yorùbá, nínú òǹkà 10 tí ó kọ sílẹ̀, òǹkà 1 títí dé orí 10, ó wá ní òǹkà àwọn ẹ̀yà kan tí wọ́n ń pè ní Yábà Tó súnmọ́ ẹ̀yà Moor ní eléyìí pé òun ni wọ́n ń pè ní Yábà. Yàtọ̀ sí ìyẹn, a tún rí nínú ìtàn inú Bíbélì pé ọ̀kan lára àwọn ìran Hébérù, bó ṣe wà nínú ìwé Ẹ́sírà, pé ọ̀kan lára àwọn ìran Hébérù ní Yorùbá tí wọ́n ń pè ní Yaorib, wípé ó ṣeé ṣe pé bóyá láti ibẹ̀ yẹn ni orúkọ Yorùbá ti jáde. Yàtọ̀ sí ìyẹn, Clapperton tó jẹ́ ọ̀kan lára àwọn aláwọ̀ funfun, ó sọ pé nínú ìtàn tó ń gbọ́ lọ́dọ̀ ọba Sultan tìlú Sokoto wípé ìran Yábà náà ni Yorùbá, pé Yábà ni wọ́n pe Yorùbá. Wàyí o, ohun tí a wá gbọ́ ni pé ìtàn míì tún sọ wípé àwọn Haúsá, pé láti inú èdè Haúsá ni Yárábáwá ló ti jẹ jáde. Ṣùgbọ́n àwọn míì sọ wípé nínú ìwádìí kan tí ọ̀mọ̀wé kan, Rẹ̀mí Aláràn, tó ṣe ní ọdún 2007, ó ní láti inú Yórùbọ.
Yórùbọ.
Yórùbọ, pé àṣà Yorùbá, pé nínú ẹ̀sìn wa pé a máa ṣe ìrúbọ, pé ní Yorùbá ti jẹ jáde. Ṣùgbọ́n gbogbo èyí tó wù kí ó jẹ́, ohun tí a mọ̀ ni pé ìran àwọn tó ń sọ èdè Ọ̀yọ́ ni wọ́n máa ń pè ní Yorùbá, nítorí ní àsìkò ìgbà tí à ń sọ yìí, ìjọba Ọ̀yọ́ Empire nígbà yẹn ó hẹ̀rẹ̀ǹtẹ̀. Ọ̀yọ́ Empire ni wọ́n máa ń pe ìjọba Ọ̀yọ́ ńgbà yẹn. Kódà ó fi tàn dé ilẹ̀ olómìnira Benin. Ìyẹn ni wọ́n ń pè ní Yorùbá. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé nígbà tí àwọn òyìnbó dé, pàápàá nígbà tí àwọn aláwọ̀ funfun wá dé láti gba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n á rò pé bóyá kó má bàa sí ẹlẹ́yàmẹ̀yà, torí pé ṣáájú àkókò yẹn náà, àwọn Yorùbá kọ̀ọ̀kan, ìran Yorùbá lápapọ̀, wọ́n ní ẹ̀yà lóríṣiríṣi. Gẹ́gẹ́ bí a ní ẹ̀yà Ẹ̀gbá, a ní ẹ̀yà Ọ̀yọ́, a ní ti Ìgbómìnà, a ní ti Ìbọ̀lọ́, a ní ti Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́ mi sọ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí ṣe ṣáájú, mo sọ pé nínú ìwé ìròyìn tí ẹni Townsend gbé jáde ní tó ṣe ìdásílẹ̀ rẹ̀ ní ọdún 1859, wọ́n pe àkọlé ìwé ìròyìn yẹn ní ìwé ìròyìn Yorùbá àti Ẹ̀gbá. Ìyẹn fi hàn pé Yorùbá wà lọ́tọ̀, Ẹ̀gbá wà lọ́tọ̀ ní àkókò yẹn. Ṣùgbọ́n ní ọdún 1917 ní Lord Lugard, lẹ́yìn ìgbà tí wọ́n ti pa gúúsù ilẹ̀ Nàìjíríà àti àríwá ilẹ̀ Nàìjíríà papọ̀ ní ọdún 1917, ni wọ́n á ní Lord Lugard yẹn ó wá gba gbogbo àwọn lọ́balọ́ba ní ìmọ̀ràn wípé kí wọ́n lè jẹ́ ìṣọ̀kan, torí kó lè jẹ́ ìrọ̀rùn fún láti máa ṣe ìjọba, ló fi dá ọgbọ́n yẹn pé kí gbogbo wọn kúkú máa jẹ́ Yorùbá. Òun ló ṣokùnfà gbogbo wa ṣe wá ń jẹ́ Yorùbá di òní olónìí.
Ó jẹ́ ká máa jẹ́ Yorùbá di òní olónìí. Ẹ ti wá gbọ́ ìtumọ̀ àti ìdí tí Yorùbá fi ń jẹ́ Yorùbá. Ó dáa. Yorùbá, ìran Yorùbá, ìran pàtàkì nítorí àwọn èèyàn máa ń wí pé ń tà sí mọ́ ni nínú àwọn ìran tó wà nínú ayé, ìran Yorùbá lọ́gbọ́n pọ̀. tí ì ṣe ṣèkèrémí nínú ìṣe, nínú àṣà, nínú gbogbo ẹ̀ láti rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó pọ̀.
Kódà ìwà ìtẹríba, ìwà ọmọlúàbí, ìbọ̀wọ̀ fágbà, ó kúnnú èdè Yorùbá.
ìbọ̀wọ̀ fágbà, Bẹ́ẹ̀.
Èdè Yorùbá yìí sì rèé àti àṣà wa, ṣé a lè sọ pé ó túbọ̀ ń tẹ̀síwájú ju tàtẹ̀yìnwá lọ bí àbí bẹ́ẹ̀ kọ́?
Tí a bá wò ó, ọ̀rọ̀ nípa ìwà ọmọlúàbí ní ilẹ̀ Yorùbá àti ní ilẹ̀ Nàìjíríà lápapọ̀, pàápàá nílẹ̀ èèyàn dúdú, ó ti ń lọ wòkùn. Kí sì ló ṣokùnfà rẹ̀ náà ni pé ẹ̀sìn ìgbàlódé àti àṣà ìgbàlódé àti ọ̀làjú àlàsódì, òun ló ṣokùnfà tó jẹ́ pé gbogbo àwọn ìwà ọmọlúàbí tí a máa bá lọ́wọ́ àwọn òbí wa láyé àtijọ́ bíi ìbọ̀wọ̀ fágbà, ìtẹríba, ìṣòtítọ́, ìfaradà, ìfàyàrán, ìtẹpámọ́ṣẹ́, gbogbo ẹ̀ ó ti lọ jẹ lodò lọ mumi. Ọ̀jọ̀gbọ́n kan, Adébóyè Babalọlá, nínú ìdánilẹ́kọ̀ọ́ kan tí ó ṣe ní ọdún díẹ̀ sẹ́yìn, ó dà pé 2008 ni, tí ọ̀jọ̀gbọ́n Adédọ̀tun Ògúndèjì àti ọ̀mọ̀wé Àkàngbé tí wọ́n ṣe olóòtú ìwé yẹn, ó dábàá pé ó yẹ kí àwa ìran Yorùbá gan pé Ká kúkú yí orúkọ wa padà, ká máa pè wá ní ọmọlúàbí. Kí ló sì rí? Nítorí pé ìwà ọmọlúàbí tó jẹ́ pé ó gògò ní ilẹ̀ Yorùbá ní ayé àtijọ́. Nítorí pé nígbà tí a bá sọ nípa ìwà ọmọlúàbí yẹn ni pé kéèyàn máa hu ìwà rere, ìwà tí àwùjọ tí ó nífẹ̀ẹ́ sí, ìwà tí ó tọ́ là ń pè ní ìwà ọmọlúàbí. Ṣùgbọ́n nípasẹ̀ àwọn nǹkan tí mo ti sọ ṣáájú yẹn, bóyá nípa àṣà ìgbàlódé, ẹ̀sìn àtọ̀húnrìnwá àti ọ̀làjú àlàsódì, ó ti ṣokùnfà bí àwọn ìwà ọmọlúàbí tó jẹ́ pé ó ti fẹ́ di àfìsẹ́yìn tí eégún aláré fiṣọ lóde òní nílẹ̀ Yorùbá. Ìyẹn ló sì fà á tó jẹ́ pé àìṣòótọ́, ìwà jẹgúdújẹrá, olè jíjà, ìpànìyàn, ìwà ọ̀daràn tàbí àìbọ̀wọ̀fágbà tàbí títẹ ìṣẹ̀ṣe mọ́lẹ̀ ló fi wá di pé ó di nǹkan tí kò wọ́pọ̀ mọ́ láyé òde òní. Láyé àtijọ́, Yorùbá bọ̀ wọ́n ní àfàgbàfẹ́nìkan ni ò jáyé ó gún. Àwọn ọmọdé wọ́n máa ń bọ̀wọ̀ fágbà. Kódà ní àwọn lọ́balọ́ba láàrin ara wọn gan, wọ́n mọ àgbà lẹ́gbọ̀n.
Wọ́n màgbà lẹ́gbọ̀n.
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ àgbà lẹ́gbọ̀n. Ìyẹn ló fi wá tó jẹ́ pé gbogbo àwọn ọmọ Odùduwà tó kù tí wọ́n mọ̀ pé àwọn ọmọ ilẹ̀ Yorùbá tó kù tí wọ́n mọ̀ pé kì í ṣe tààràtà láti ọ̀dọ̀ ọmọ Odùduwà ni àwọn ti wá, wọ́n máa ń bọ̀wọ̀ fún àwọn tó jẹ́ ọmọ Odùduwà ní ilẹ̀ Yorùbá.
Ó dáa, nínú tọ̀wọ̀ yẹn, ẹ jẹ́ ń wọbẹ̀, ẹ jẹ́ ń gbabẹ̀ yẹn wọlé. Lẹ́nu àìpẹ́ yìí, a rí ibi tí ọba aládé kan nílẹ̀ Yorùbá, ògbóǹtarìgì ọba aládé nílẹ̀ Yorùbá, tí wọ́n ti ń sọ̀rọ̀, tí wọ́n sì ní àwọn lọ sí ààfin kábíyèsí kan náà nílẹ̀ Yorùbá yìí, pé ṣe ná lé àwọn dànù bí ẹran, wọ́n lé àwọn dànù bí ọmọdé. Irú ìyẹn nílẹ̀ Yorùbá, gbogbo wa la mọ̀ pé tá a bá ṣe gbọ́ yìí, a máa ní pé kò bójú mu. Ṣùgbọ́n lápá kejì, ṣé a lè sọ wípé kábíyèsí yẹn wọ́n yọjú ràn náà ló ṣokùnfà irú ẹ̀ bí? Tá a bá ti bi ọ̀wọ̀ wo ni o.
Ṣé ẹ rí, mo mọ̀ pé bẹ́ẹ̀ pé láyé àtijọ́ àwọn ọba kì í sábà rìnrìn àjò káàkiri. Ní òwe Yorùbá tó sọ pé òun lọ sọ́yọ̀ọ́ òun kánjú, Aláàfin ò re ibì kan. Ṣùgbọ́n lóde òní, nígbà tí a ti rí pé ọmọ tí ayé ń bí ni ayé ń pọ̀n, nígbà tí ọba kan bó tí ó yẹ pé bóyá wọ́n bá rìnrìn àjò lọ sí ọ̀dọ̀ ọba kejì, kò sí tí awo bá kì fún ni a máa ń kì fáwo ni. Bí ọba, gbogbo ọba tó lè wù kó jẹ́, èèyàn gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún ara ẹni. Gbogbo àwọn ọba tí wọ́n bá wà ní ilẹ̀ Yorùbá, wọ́n gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún ara wọn, torí pé bí a bá ṣe pé gbá ẹni la bá ní pè é. Tá a bá pè ní àkíkàrà, a ó bá ní fi kólẹ̀. Tá a bá sì ní àwo tó dára ni, èèyàn ó máa bọ̀wọ̀ fún un. Nítorí náà àwa lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, mo sì ló ṣokùnfà bí àwọn olóṣèlú gan tó jẹ́ pé wọ́n fi wá ń tasẹ̀ àgẹ̀rẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn ọba. Àwa lọ́balọ́ba ní àkọ́kọ́, mo gbọ́dọ̀ rọ̀ wá wípé kí á gbìyànjú láti máa bọ̀wọ̀ fún ara wa, láti máa bọ̀wọ̀ fún ara wa, torí pé Yorùbá bọ̀ wọ́n ní ibi gẹrẹjẹ là bá gbà. A gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún ara wa bó ṣe lè wù ó jẹ́. Ní ipò tí èèyàn bá wà ní ìlú kọ̀ọ̀kan, ẹni tó bá ti jẹ ọba, kò sí bó lè ṣe wù kí ó jẹ́ orí rẹ̀ ó kéré tó, gbogbo àwọn tó bá jù ú lọ, wọ́n gbọ́dọ̀ máa ṣe kábíyèsí fún ni. Ẹ wo gẹ́gẹ́ bí àpẹẹrẹ ní Ọ̀yọ́, tí wọ́n bá fẹ́ jẹ Aláàfin, tí wọ́n bá fẹ́ fi sí orí ìtẹ́ baba ńlá rẹ̀, wọ́n á kọ́ ní kó dọ̀bálẹ̀. Wọ́n á ní lẹ́yìn eléyìí, dọ̀bálẹ̀ kẹyìn ni ó dọ̀ yẹn o. Gbogbo ẹni tó bá jù ú lọ, ìbáà jẹ́ bàbá ẹ̀, wọ́n gbọ́dọ̀ máa dọ̀bálẹ̀ fún ní lẹ́yìn ìgbà yẹn lọ. Nítorí náà àwa ọba tó kù nílẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún ara wa, a gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún ara wa. Ìyẹn ló jẹ́ kí àwọn olóṣèlú tàbí ọmọdé òde òní ló jẹ́ kí wọ́n máa bọ̀wọ̀ fún orí adé. Eléyìí ó ṣe pàtàkì kí á sì gbìyànjú gbogbo lọ́balọ́ba. Yorùbá bọ̀ wọ́n ní ọba ba lórí ohun gbogbo ni. A gbọ́dọ̀ jẹ́ kí àsáwọ̀ ẹ̀sìn tàbí ẹ̀sìn ìgbàlódé kó wá dì wá lójú láti lè má máa ṣe àwọn nǹkan tó bá tọ́ nípa àṣà àti ìṣe ilẹ̀ wa. Ọba Yorùbá kò gbọ́dọ̀ sọ pé ó máa jẹ́ orúkọ tí í ṣe Yorùbá, ọba ni, kì í ṣe emir tàbí kó máa wé Láwàní, kó máa wérí wénu.
láwàní.
Ọba ba lórí ohun gbogbo ni. Òun ló jẹ́, òun ni olórí ẹ̀sìn, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀sìn tìbílẹ̀, ẹ̀sìn tọmọlẹ́yìn Kristi àti ti Islam tá ń pè ní Mùsùlùmí. Òun ni olórí ètò ìdájọ́, òun lolórí ètò amúlùúdùn, Àti gbogbo olórí ètò ìṣèlú lápapọ̀. Tó náà kò gbọ́dọ̀ yan ẹ̀sìn kan nípọ̀sí, kò sì gbọ́dọ̀ jẹ́ ẹlẹ́sìn kó jẹ́ ẹlẹ́sìnmẹ̀sìn tàbí ẹlẹ́yàmẹ̀yà. Kódà bí àwọn gbogbo àwọn ẹlẹ́yà mìíràn, àwọn ẹ̀yà mìíràn tó bá wà ní abẹ́ ìṣàkóso ẹ̀, ó gbọ́dọ̀ ṣe wọ́n bí ọ̀kan ní, ó gbọ́dọ̀ ṣe gbogbo wọn bí ọmọ ẹ̀ ni. Àwọn ẹlẹ́sìn mìíràn tó bá wà ní ìkáwọ́ ẹ̀, ó gbọ́dọ̀ ṣe wọ́n bí ọmọ ẹ̀. Gbogbo àwọn àjòjì gòdògbò tí wọ́n bá wà ní ìkáwọ́ ẹ̀, ó gbọ́dọ̀ ṣe wọ́n bí ọmọ ẹ̀, kí ìṣọ̀kan kí ó lè wà ní ilẹ̀ Yorùbá àti níbi tí irú ọba bẹ́ẹ̀ tó bá ti ń ṣe àkóso.
Ọ̀rọ̀ rèé o. Ọ̀rọ̀ ẹ jẹ́ á sáré lọ sínú ìmúra wa nílẹ̀ Yorùbá. Ìmúra wa ṣáà lè sọ pé ó ń tẹ̀síwájú àbó ti fà sẹ́yìn?
Tí a máa ń sọ nípa ìmúra tàbí oge ṣíṣe, a rí i pé ó wà lórí bí aṣọ wíwọ̀, irun dídì, irun gígẹ̀, tàbí ṣíṣe ẹ̀ṣọ́ ara. Màá sọ̀rọ̀ lórí gẹ́gẹ́ bí àpẹẹrẹ bóyá bí díẹ̀ lára wọn. Lára wọn ni bí aṣọ wíwọ̀. Ẹ rí i pé Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ó kọ orin kan tí ó pè ní àwọn tó ń wọ aṣọ ìṣùgbèlèké nípa aṣọ wíwọ̀ ni, tó jẹ́ pé àwọn tó ń wọ bóńfò, tó jẹ́ pé àwọn obìnrin wọn ó wọ àwọn nǹkan ìpamọ́ ara, wọn ó máa yọ́ sílẹ̀. Ẹ rí i pé kò bá ti ayé àtijọ́ mu. Àṣà àtọ̀húnrìnwá sì ló ṣokùnfà eléyìí. A ti rí àwọn obìnrin náà, àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n di irun, wọ́n fi yẹtí sétí. Àwọn adóòṣù Ṣàngó láyé àtijọ́, àwọn ló máa ń dirun sórí. Àwọn ọkùnrin lóde òní, wọ́n ti ń fi yẹtí sétí, èyí tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn míì wọ́n á tún, àwọn ọkùnrin míì wọ́n á tún sún ṣòkòtò mọ́ bẹ̀bẹ̀rẹ́ ìdí. Àwọn míì wọ́n tiẹ̀ aṣọ àkísà ni wọ́n wọ̀, wọ́n á wọ crazy jeans kọ́ ni wọ́n ń pè é. Crazy sì túmọ̀ sí wèrè tàbí aláǹgànná èèyàn.
Àbọ̀sínwín.
Tàbí ọ̀sìnwín èèyàn. Ẹ rí i pé àwọn míì tó jẹ́ pé ṣòkòtò tí wọ́n báyìí wọ́n ti yá jálajàla. Irú àwọn báwọn yìí ó tako àṣà àti ìṣe Yorùbá tí ò sì bá ìṣe Yorùbá mu. Àwọn mìíràn wà tó jẹ́ pé wọ́n ń bóra. Ẹ̀dá tí Ọlọ́run dá wọn, aláwọ̀ dúdú ni wá. Ǹjẹ́ ẹ rí àwọn aláwọ̀ funfun tó jẹ́ pé wọ́n á sọ pé àwọn kunra wọn ní èédú tí wọ́n fi di dúdú? Kò rí bẹ́ẹ̀, torí pé ó mọ irú bíbóra yìí gan, ó máa ń ṣe àkóbá fún ìlera èèyàn. Ó lè fa jẹjẹrẹ àwọ̀ ara èèyàn. Torí náà ẹ jẹ́ kí á yàgò fún àwọn ìwà tí irú nǹkan báwọn yìí, pàápàá tí ó tako ìmúra tàbí oge ṣíṣe ní ilẹ̀ Yorùbá. Yorùbá sì bọ̀ wọ́n ní bá a ṣe rìn ní àákó ni.
Ẹ ṣeun. Ṣe rí, torí àsìkò wa ni mo tún sì ní ìbéèrè kan, ṣùgbọ́n ìbéèrè yẹn á mú lọ sínú ètò wa tó ń bọ̀. Nígbà tí mo wà níbi ètò kan tí mo ti ń ṣe ètò ìdarí ayẹyẹ kan, mo wà pẹ̀lú bàbá Túndé Kèlání. Bàbá Túndé Kèlání wá ń dárúkọ ọ̀jìnmì ńlá kan nílẹ̀ Yorùbá yìí. Ń tá a mọ̀ wọ́n mọ́ àṣà ni àti ìṣe Yorùbá ládìdí mọ̀ wọ́n, wọ́n sì lóko gan. Wọ́n ní nígbà táwọn délé wọn, wọ́n ní àwọn ọmọ wọn ò lè sọ Yorùbá. Wọ́n ló wá jẹ́ ohun tó dójú ti àwọn púpọ̀ pé nírú ilé ẹni tá à ń wo àwòkọ́ṣe ẹ̀ nírú àwùjọ ilẹ̀ Yorùbá wa. Á wàá lọ sínú ọ̀rọ̀ èdè wa tí í ṣe Yorùbá. Ọ̀pọ̀ ò lè sọ Yorùbá mọ́. Kí ló fà á? Ìjọ́ mẹ́jọ nìyẹn ó tún máa jáde síta. Tó a mọ rírì gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá jákèjádò àgbáyé. Lásìkò yìí, bàbá wa olóyè ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájẹ́njọ̀, olóyè ni wọ́n nílùú Ìlá Ọ̀ràngún.
Bẹ́ẹ̀ni.
Ìlá Ọ̀ràngún ọmọ Ògbóyè.
Bẹ́ẹ̀ni. Ewúrẹ́ Ọ̀ràngún jẹ lẹ́sẹ̀ gbàgede.
Bẹ́ẹ̀ni.
Àgùntàn Ọ̀ràngún jẹ lẹ́sẹ̀ yàrá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìláládé wà, àwa ò fowó radé o.
Bẹ́ẹ̀ni. Tọ́ ẹ wá bá wa kí wọn jákèjádò àgbáyé ká máa yọ̀ǹda yín.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ìkànnì Lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ jọ̀wọ́ ẹ máa gbọ́ wa, ẹ máa pín káàkiri fún àwọn èèyàn, nítorí pé ìkànnì yìí gbàǹkangbì ni o. Oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ àgbọ́kọ́gbọ́n, àwọn ìtàn tàbí àwọn ọ̀rọ̀ tó lè kọ́ni ní ẹ̀kọ́ ìwà ọmọlúàbí, gbogbo ẹ̀ ló sodo sí iléeṣẹ́ yìí. Ẹ máa bá a pín káàkiri ní orílẹ̀-èdè àti lẹ́yìn orílẹ̀-èdè Nàìjíríà. Yóò dáa fún gbogbo wa o. Ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá. Tọ́ ọ̀rọ̀ rèé, ẹ já lọ sí comment section kí lè ròyìn pẹ̀lú ẹ o. Mo nígbàgbọ́ pé ó ti yé wa yékéyéké ibi tí Yorùbá ti wá, ìtumọ̀ Yorùbá.
Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ máa bá wa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.